Kilarigbo Live TV.
Agége! Agége! Ọ̀yà! Sórí pé báyìí, ṣèbẹ́ ń bá mi sọ̀rọ̀. Àwọn ẹrù yapa jápa tó bá mú ẹ kọ̀rọ̀. Ṣèbẹ́ ń wá mi, wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀. Sábà bá mi, tó bá bá mi sọ̀rọ̀. Àwọn. Okay, okay. Okay, okay, okay. Bá mi sọ̀rọ̀, àwa fierce. Kí ló wá? Kí ló wá? Àwa fierce. Gan-an tó bá wá mi ṣe. Ṣe. Ṣe àwa fierce. Ṣe. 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 So me, I look like the type of guy you can talk to. Uh-uh. Don't let me fool you. God body, so I don't like the devil blue. Don't let him use you. Shebi they give me apologies, they want forgiveness. I be giving too. Anything you need, I can give it too. My temper, I never want to lose. Uh-uh. Shebi you know say already, I go see they give you the energy. Uh-uh. Better be ready for war, 'cause you coming with fury, with menacing. Uh-uh. I won't back over everything. That's gas station on that. Over all of my people be yes. Agége oya sori pépè. Ṣe bẹ́ẹ̀ bá mi sọ̀rọ̀. Ẹ ṣe bá wá mi. Wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. Sábà máa ma pé tó bá bá wa sọ̀rọ̀. Ẹ tó bá wá mi ṣe. Ẹ gan-an tó bá wá wa. Àwa fierce Agége. Tó bá wá wa ṣe. Kí ló ṣẹlẹ̀? Sọ́ni ṣe. Ẹ ẹ. Ó èmi ò máa fọ́fọ́ fẹ́ ní kankan yọ. Ṣébi náà dẹ́dẹ̀ ìjà mọ́tò méjì tọ́kọ. I go do my thing, I go see you at the top. Oh. Yeah, you know what's up. So this is hip hop today. The way we rap, they say biggie today. Okay, so this is hip hop today. Yeah. The way we rap, they say biggie today. Oh, oh, oh. Okay, this is hip hop today. Hey, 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 hey. Oh yeah. Okay, okay. Oh, can I talk? What's one B? They say rap no dey sell kò ní branding. They say why you dey rap no dey whine. Put the CD on the it's alright G. Eh, ọmọ sí level, ṣe fi rap sórí gangan kó yá dùn. Hardcore rap, money no dey show muscle. Switch, switch, wá máa dùn. Hip hop rẹ̀ I wonder. You feeling the boy, you just wanna know the rapper. They don't say we dey forever. They don't say the way I dey rap, it be getting better. Oh yeah, hip hop, hip hop, hip hop. AK, you know say we dey forever. Gege, Agege. Oh yeah, put your lighters up if you know say you go represent. Awawa, okay, you got the get it nice. Hey, too much ọpọlọ, no intelligence. Social media no be real life, but confirm. Shey you see we dey verify.
Confirm.
Shey you see we dey verify.
Confirm.
Eh, shey you see we dey verify.
Confirm.
Shey you see we dey verify.
Confirm.
Wo pa wọ́n bíi sìgá, kí ló dé tó bad vibe? Look at me head to toe, it look like I come here to play. Erékeré ní doyún, I'm on my grind grind. Who's on the line line? On your mark, get ready, sọ pé skelebe sí elebe. Come and take your baby, your woman wan ginger me, ah. Rẹ́mà sẹ́tọ̀ jàsí, eskelebe sí elebe. Awawa, okay, you get the evidence. Too much of auto in social media no be real life, but confirm. We dey verified oh, shey you see we dey verified. Agege, God bless you, God bless you, God bless you, God bless you.
This one, I'm very loyal boy. I too like am, no worry. Lẹ́kọ̀ọ́ ìwé àbí no way? Lẹ́kọ̀ọ́ ìwé àbí no way?
Agege, put some lights up for your brother, my brother, my amiable brother. Sure boy, yama yama, ó pọ̀.
Ege, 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 ege. Ara, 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 ara. Ó rà ọmọ Agege, show me love, jẹ́ ká gbé body. Júdásì lórúkọ mi. Ẹ ti ṣọ̀mọ yìí ó nana. Àwọn ọmọ new generation. Okay, small girl with BBL, she dey cause confusion. Ó rí lóde, ó wọṣú obo, ó lẹ́rù lẹ́yìn. Ó nà, all the baba girls, all the campus girls don spoil. Gbogbo sisi Agége, ìwọ ńkọ́, ìwọ ńkọ́, ìwọ ńkọ́, ìwọ ńkọ́? Mo gbé sisi pàrọ̀, wéèdú pàrọ̀, ó jẹja, ó lárin. Epo ọmọ olóṣó, ọmọ olóṣó, mi ò dẹ̀ jí sòro, ọmọ Agége ẹja ńlá, sisi kàró. Epo ìgbẹ́ èyí rọpọ̀tọ̀, ìgbẹ́ tí ó rí. Èpè, èpè, yo, all the baba girls, all the campus girls, gbogbo sisi Èkó, gbogbo sisi Agége. Yé, ìwọ ńkọ́, ìwọ ńkọ́, ìwọ ńkọ́? Iṣẹ́ tẹ́ni lórí ẹni, iṣẹ́ sinmi lọ́jọ́ sinmi. Yé! God bless you all. God bless you. Thank you.
Agege pararara. Agege pararara. I no dey call this person. Na my brother. We gather dey since 099. DJ, one, two, three.
Famous.
Alára bí wọ́n bọ̀ èdè. Original. Alára bí wọ́n bọ̀ èdè ẹ̀dọ́dẹ̀ tó máa jẹ. Agége. Fún mi wà ní ẹlú owó tí ó máa jẹ wàdà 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 wàdà. Jai, èkó mi máa jẹ yé. Original. Agége òkú. Ìrẹsì. Okay, Koko. Okay, now let's go. Ta ló lẹ́sẹ̀ kó gbé? Ó yá, gbé body sókè. Ó yá, gbẹ́sẹ̀ sókè. Ó yá, gbé, ó yá, bá wọn gbé. Ó ní kó gbẹ́sẹ̀ sókè gbé. Gbé body ẹ̀. Owó tí mo ní yóò fi ara o. Money, money, money o. Àṣẹ sọ̀rọ̀ confirmation. Wọ́n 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 wọ́n. Àti ó pa o. Àti ó pa ó pa. Ó na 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 na.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí loníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣé báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀?
Kí la rí gbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.